Ó kú fún mi pẹ̀lú.
Mo kí gbogbo ènìyàn tó wà ní abẹ́ ohùn mi ní àkókò yìí àbí tí wọ́n ń wò wá ní orí móhùnmáwòrán ní àkókò yìí. Orúkọ tèmi ni ẹni ọ̀wọ̀ Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Stadium Area ní Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbí yìí. Mo dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fún wa lẹ́ẹ̀kan sí láti wà ní orí ètò Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. A sì kí gbogbo àwọn tí ó jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí. A gbàdúrà pé Ọlọ́run yóò mọ tẹ̀ wọ́n sí iwájú. Lónìí, mo fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí bá a ṣe ń gbáradì fún Kérésìmesì ti ọdún yìí. Ká wo ọ̀rọ̀ Ọlọ́run, ká tún gbára wa ní ìyànjú, ká sì tún fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ fún wa ní ipa ìgbàlà. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa pé kí a máa gbé Bíbélì wa wo àwòrán yìí, torí pé yóò ràn wá lọ́wọ́ láti wò pé ǹjẹ́ tí wọ́n ń sọ yìí, ǹjẹ́ ó wà nú ọ̀rọ̀ Ọlọ́run àbí ètò àròsọ tí wọ́n kàn ń ro létí ara wọn ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní ìwàásù tá a ṣe lọ́tọ̀ tó lọ pé ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ìtàn àròsọ, ó jẹ́ ẹni tí Ọlọ́run ti ṣètò rẹ̀ sílẹ̀ fún wa. A gbàdúrà pé ètò tòní yóò jẹ́ ìbùkún fún wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Gálátíà, ìwé Gàlátíà kìíní, ìwé Gàlátíà orí 4, Gàlátíà orí 4, ìwé Gàlátíà kan náà ló wà, Gàlátíà orí 4 láti ẹsẹ̀ 4 sí ìkeje. Ìwé Gàlátíà orí 4 láti ẹsẹ̀ 4 sí ìkeje. Bíbélì wípé, ṣùgbọ́n ní ìgbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin, tí a bí lábẹ́ òfin, láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà, kí àwa kí ó lè gba ìsọdọmọ. Àti nítorí ẹ̀yin ń ṣe ọmọ, Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ wá sí inú ọkàn yín, tí ń ké pé, Ábà, Bàbá. Nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́ bí kò ṣe ọmọ, àti bí ìwọ bá í ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa ní àkókò yìí. A gbàdúrà pé kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ ìbùkún fún wa, kẹ́ ẹ jẹ́ ká di alábùkún fún, kí ọ̀rọ̀ yín kó wá wa rí, kí ògo àtọlá kó sì jẹ́ tẹ̀yin Ọlọ́run ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àkórí ọ̀rọ̀ mi ní àkókò yìí òun ni àkókò tó yẹ, àkókò tó yẹ, àkókò tó yẹ. Tá a bá wò ó, ní gbogbo àgbáyé ni a ti ń ṣe àjọyọ̀ Kérésì lọ́tùn lósì. Pọ̀pọ̀ ṣìnṣìn Kérésì ó jẹ́ ẹni tó gbọ́n gba òde òde kan, ó fẹ́ mọ́ sí àwọn ibi tí wọ́n ti ń ṣe ọdún Kérésì. A sì rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ọdún Kérésì lónìí, ṣùgbọ́n tó bà wá nínú jẹ́ ni pé wọn àti ẹ̀ mọ̀dí tí wọ́n ṣe ń ṣe ọdún Kérésì. Àmọ́ pọ́dún Kérésì jẹ́ àkókò tí ìdílé máa ń kóra jọ pọ̀ láti jọ yọ̀. Ìfà fún àwọn mìíràn gan, Kérésì ohun tó kàn wá ń pa rẹ̀ òun náà ni láti jẹ ìrẹsì, jẹ ṣíkìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn táwọn míì fi ń ṣọdún nù, ìyẹn tó múnú ẹlòmíì dùn tí wọ́n fi sọ pé a fẹ́ ṣọdún nù. So Kérésì jẹ́ ní tá a máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, ó sì máa ń wà fún àpéjọpọ̀, àjọyọ̀ pẹ̀lú ẹbí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, ìyẹn tó bani nínú jẹ́ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe Kérésì lónìí, wọn sì mọ ìdí. Àtẹ̀ láwọn tó jẹ́ pé Kérésì jẹ́ àkókò ìtajà fẹ́lómi, ìdí táwọn ṣe ń ṣe nu. Kérésì jẹ́ àkókò fún ìranù, ìdí táwọn míì ṣe ń ṣe nu. Ṣùgbọ́n kí ni ìdí tí Kérésì ṣe wà sáyé, tó ṣe wá sáyé? Ó yẹ ká mọ̀, ó yẹ ká sì lè fi sínú òye wa nígbà tá a bá ń sọ pà ń ṣọdún Kérésì. Àwọn míì tẹ̀ mọ́ ń sọ wípé kò sí pé Bíbélì ò ní ká ṣọdún Kérésì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Bíbélì ò ní ká mọ́ ṣọdún Kérésì náà. Bóyá a ṣe Kérésì o àbá ṣe Kérésì o, ihun tó ṣe pàtàkì ni pé ká mọ ìdí tí èèyàn ṣe ń ṣe Kérésì gan àti ìdí tí èèyàn ò ṣe ṣe Kérésì tí ò bá ṣe. Ó jẹ́ ihun tí ó yẹ ká mọ̀. Ṣùgbọ́n wá pa bá a ṣe Kérésì àbá ṣe Kérésì gangan kọ́ ni tí mo fẹ́ mú jáde ní àkókò yìí, bí kò ṣe ọ̀rọ̀ pé kí ni ìdí tí Kérésì gan tó ṣe wá sáyé. Nǹkan àkọ́kọ́ tí mo sì rí níbi apá abí tá a kà yẹn, tá a bá kà á ní ẹsẹ̀ 4, Bíbélì sọ pé ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin, tí a bí lábẹ́ òfin. Àǹkà àkọ́kọ́ tí mo fẹ́ kọ́kọ́ kárí ni pé àkókò kíkún.
Àkókò kíkún, pé àkókò kíkún ìta rí ni pé kí Ọlọ́run máa ń ṣiṣẹ́ lórí ní àkókò, lábẹ́ àkókò. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ní ètò, tó ní àkókò fún ohun gbogbo. A rí nínú àwọn ìlànà, àwọn nǹkan tó ń mú jáde. A rí nínú bó ṣe ń ṣe pẹ̀lú àwọn ènìyàn. A rí nínú àwọn agbègbè, bó ṣe ń ṣe nínú agbègbè. So Ọlọ́run jẹ́ Ọlọ́run àkókò. Tá a bá tiẹ̀ wà pẹ́rẹ́ Ábúráhámù, a rí pé ó ní àkókò tọ́lọ́run ní kó jáde kúrò ní ìlú bàbá rẹ̀. Ó ní àkókò tí Ọlọ́run tó fún lọ́mọ. Ó ní gbogbo, tá a bá wo àpẹẹrẹ rẹ̀, á rà wọ́n pé àkókò wà tí Ọlọ́run mú, ó dákòókò tí Ọlọ́run mú orílẹ̀-èdè jáde nípa rẹ̀. Àwọn àkókò tẹ́ bá sì wà àpẹẹrẹ nu Bíbélì, á rí pọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ báyẹn tó jẹ́ pé Ọlọ́run ń ṣe pẹ̀lú àkókò. Ó ní ète, Ọlọ́run ní ète, Ọlọ́run ní ìlànà, ó ní bí ó ṣe fẹ́ kí nǹkan rí. A sì rí lóòótọ́ pé ó tó àkókò náà ní Bíbélì, gẹ́gẹ́ bí ṣe sọ, ó Ọlọ́run fi rán Jésù Kristi wá sí ayé. A rí pé bí 2,000 ọdún ó ti kọjá báyìí tí olùgbàlà wa ti wá sí orílẹ̀-èdè ayé yìí láti wá rà wá padà. Ṣùgbọ́n kó tó di 2,000 ọdún, bí 4,000 ọdún sẹ́yìn láti rí ìgbáradì fún ìwásáyé olùgbàlà wa. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba ló lọ sórí, ló wà lórí àlééfà kó tó di pé ó di ìjọba ti Róòmù tí àwọn bọ́ sí orí àlééfà. Àkókò ìjọba Róòmù tó jẹ́ pé àwọn wọn ń jọba lórí gbogbo àgbáyé, àkókò yẹn ni a bí olùgbàlà wa. Àkókò náà ni tí a rí olùdarí ńgbà náà tó jẹ́ Caesar Augustus, Caesar ti Augustus. Òun ló jẹ́ ẹni tí ó jẹ́ olù emperor nígbà yẹn, ẹni tó ní gbogbo agbára lórí gbogbo nǹkan ní àkókò náà. Àkókò náà la bí Jésù Olùgbàlà wa. Ẹ wá béèrè pé kí ló dé tí Ọlọ́run fi pẹ́ báyìí kó tó dípa bí Jésù sí ayé láti wá gbà wá là? Ètí Ọlọ́run, gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀, Ọlọ́run ní àkókò fún kíni? Fún ohun gbogbo. Èmi náà lè béèrè pé kí ló dé tí ò ti ṣẹlẹ̀ ṣáájú ọjọ́ òní? Kí ló dé ṣáájú ìgbà náà? Kí ló dé tó fi pẹ́? Èmi náà lè béèrè bẹ́ẹ̀, ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run ní àkókò fún ohun gbogbo. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ pé kó jẹ́ àkókò tó wá náà, òun náà ni àkókò tí ó wá. Jẹ́ bá a ṣe sọ ta ní bí nígbà tí ó jẹ́ àkókò tó kún ní tó jẹ́ àkọ́kọ́ tí mò ń wò, àkókò tó kún, àkókò tó kún. Ọlọ́run mọ̀ àkókò tó kún fún ohun gbogbo. Òun ló sì jẹ́ àkókò náà, òun náà ló jẹ́ kí olùgbàlà ó wá. Ṣùgbọ́n tá a bá wo gbogbo, ó fẹ́ dàbí ẹni pé gbogbo ẹni tó gba Bíbélì gbọ́ ni wọ́n mọ̀ wípé àkókò tó kún yìí, tá a bá tún yẹ̀ wò ní ọ̀nà mìíràn, ó jẹ́ àkókò tá a rí pé ẹ̀ṣẹ̀ ti gba gbogbo ayé kan. Àwọn èèyàn ti kún fún ẹ̀ṣẹ̀, wọ́n ti ń kérora fún ìyípadà, wọ́n ń kérora fún olùgbàlà, kérora fún ọ̀nà àbáyọ. Àkókò náà la rí tí Jésù wá sáyé. Ọlọ́run mọ àkókò fún Jésù láti wá sáyé. Àkókò náà sì ni Ọlọ́run rán Jésù wá láti wá jẹ́ olùgbàlà wa. Tá a bá wò ó láti ìbẹ̀rẹ̀, a ti rí pé àsọtẹ́lẹ̀ ti jáde pé Jésù ó wá sáyé, ṣùgbọ́n ó ní àkókò tí Ọlọ́run fẹ́ kí Jésù kó wá. Àkókò náà sì ni Jésù wá sáyé. Tá a bá sọ àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ni pé nígbà tí àkókò kíkún, nígbà tá àkókò kíkún dé, a rí pé Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé láti wá gbà wá là. Ìkejì tá a rí òun ni ìmúṣẹ ìlérí náà, ìmúṣẹ ìlérí àkókò tó wá. A rí pé Ọlọ́run ṣe ìlérí nínú májẹ̀mú láéláé pé òun ó rán ọmọ rẹ̀ wá sáyé. Lọ́pọ̀lọpọ̀ àgbọn Bíbélì nínú májẹ̀mú láéláé láti lè rélé kà, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ìkan tí a lè kà. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ẹsẹ̀ kẹrin, ẹ kí n tún kà ní Gàlátíà orí 4 ẹsẹ̀ 4. Ó ní, ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin. Ó ní nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá. A rí wípé àkókò ìmúṣẹ ìlérí yẹn ṣẹlẹ̀ nígbà tí àkókò náà tó. Ìgbà tí àkókò náà tó, Ọlọ́run mú ìmúṣẹ ìlérí tó ti sọ, ó múṣẹ. Ẹ jẹ́ ká wo nínú májẹ̀mú láíláí. A rí nínú ìwé Àìsáyà, nínú ìwé Àìsáyà, tá a bá wo orí 9 ẹsẹ̀ 6 sí 7, Bíbélì sọ wípé nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó sì máa pè orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run Alágbára, Bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà. Ìjọba yóò bí sí i, àlàáfíà kì yóò ní ìpẹ̀kun lórí ìtẹ́ Dáfídì àti lórí ìjọba rẹ̀, láti máa tọ́ àti láti fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ìdájọ́ àti òdodo láti ìsinsìnyí lọ, àní títí láéláé. Ìtara Olúwa àwọn ọmọ ogun yóò ṣe èyí. Àrípa ti rí àkọsílẹ̀ pé ìlérí pé yóò wá sáyé gẹ́gẹ́ bá a ṣe sọ láti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ rí àkókò kíkún pé ó wá sáyé lákòókò kíkún, ṣùgbọ́n a ti rí àkọsílẹ̀ ìmúṣẹ ìlérí náà pé ìlérí yìí ó ti wà tẹ́lẹ̀, a wá rí ìmúṣẹ rẹ̀. Tá a bá sì wọnú ìwé Matthew, tá bá wo ìwé Matthew orí 1, tá bá wo láti ẹsẹ̀ 18 sí 21, Bíbélì sọ wípé bí ìbí Jésù Kristi ti rí nìyí: ní àkókò tí a fẹ́ Maria ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójútì ní gbangba, ó fẹ́ kọ̀ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí i ní ojú àlá. Ó wí pé, "Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni." Ìyẹn fi hàn wá wípé ìlérí tọ́lọ́run ṣe, ó mú ṣẹ. Àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ni pé níbi tí kí n kọ́kọ́ tó ka ẹsẹ̀ tó gbẹ̀yìn níbí yìí, ẹ jẹ́ n kà tán. Ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pè orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. So ìmúṣẹ ìlérí tí Ọlọ́run ti sọ láti májẹ̀mú láíláí, tá a bá wò láti Genesis orí 3 ẹsẹ̀ 15, àti bẹ̀rẹ̀ láti sọ pé ẹnì kó wá sáyé yìí yóò ṣe báyìí, Ọlọ́run rán ọmọ rẹ̀ wá. A tún rí ní inú ìwé Àìsáyà bẹ́ẹ̀ náà. Tá a bá tún wo inú ìwé Míkà, a tún rí pé Ọlọ́run sọ kò fẹ́ sí inú májẹ̀mú láíláí tá a kan tá a fẹ́ ṣíwò tá a ní rí pé Ọlọ́run sọ pé láti fún ìgbàlà wa, òun ó rán ọmọ rẹ̀ wá sáyé. A sì rí ìmúṣẹ rẹ̀ ní inú ìwé Matthew yìí pọ̀ Ọlọ́run wọn. Ẹ wo ohun tó sọ nínú ìwé Galatia tá à ń wò yìí lẹ́ẹ̀kan. Ó ní orí 4 ẹsẹ̀ 4, ó ní ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin, tí a bí lábẹ́ òfin. Ẹ mọ́ gbàgbé, ó ní a bí nínú ta ni? Obìnrin. Kò sọ pé ẹni tá a bí nípa tọkọ àtaya, pé ìbálòpọ̀ ọkọ àtaya. Ntí Bíbélì sọ nínú ìwé májẹ̀mú tuntun bí yìí tó sọ wípé wúńdíá kan ó lóyún nípasẹ̀ mímọ́, òun ló wá sí ìmúṣẹ. Kìí ṣe ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin la fi mú Jésù wá sáyé. Ó wá nípa ìyún Ẹ̀mí Mímọ́. Kò sí pé bóyá Joseph fọwọ́ kàn. Ìyẹn ni Jésù fi yàtọ̀. So Jésù ò lẹ́ṣẹ̀. Èmi àti yín tá a fi lè gbára wa là ó ní pé a ní ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tó wù ká ṣe, gbogbo òdodo wọn mọ̀ dàbí àkísẹ́ ẹlẹ́gbin náà ni, torí inú ẹ̀ṣẹ̀ náà la ti ń ṣe. Ṣùgbọ́n Jésù ó jẹ́ ọmọ Ọlọ́run tó wá láti ọ̀run, tí ò ní ẹ̀ṣẹ̀, tí ò sí ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ní nípa Ẹ̀mí Mímọ́ ni a fi ṣe ètò rẹ̀, la fi ṣe lọ́jọ̀ sínú ìyá rẹ̀ tá a pè ní Maria. Maria kàn jẹ́ ohun èlò láti mú Jésù wá sáyé ni. A rí ìmúṣẹ yẹn pé ìmúṣẹ yẹn ń ta sọ pé Jésù ó wá, a rí pé ó wá sí ìmúṣẹ. So àkọ́kọ́, a rí àkókò kíkún. Nígbà tó tó àkókò, ìgbà èmi àti yín lè mọ̀ wò pé àkókò wo ló kún, ó ṣe jẹ́ pé ó jẹ́ báyìí. Ṣùgbọ́n àmọ́ pé Ọlọ́run ń ṣiṣẹ́ pẹ̀lú àkókò. Ọlọ́run mọ àkókò, ó sì mọ ìgbà tó tọ́. Àkókò kíkún yẹn, Ọlọ́run jẹ́ kí Jésù wá. Ẹ̀ẹ̀kejì, a rí ìmúṣẹ ìbí rẹ̀ lóòótọ́ pé a ti sọ àsọtẹ́lẹ̀ pé yóò wá sáyé, pàábí ọmọkùnrin kan nípa oúnjẹ. Gbogbo tá a sọ pé yóò ṣẹlẹ̀, òun náà ló ṣẹlẹ̀, pé wọ́n wúńdíá ni yóò bí, pé kò ní mọ ọkùnrin rí, pé yóò sì joyún Ẹ̀mí Mímọ́. A sì rí pé gbogbo ẹ̀ náà ló wá sí ìmúṣẹ. Ìkẹta tó jẹ́ ìparí rẹ̀, ó ní iṣẹ́ tí wíwá rẹ̀ tí yóò ṣe fún wa. Iṣẹ́ tí wíwá rẹ̀ tí yóò ṣe fún wa. Kí ni ète wíwá rẹ̀ fún wa? Kí ni ìdí tó ṣe wá sáyé? Òun ni iṣẹ́ tí wíwá rẹ̀ yóò ṣe fún wa. Òun náà la rí ní tẹ́báwò Bíbélì tún ṣàlàyé fún wa. Tẹ́ bá wo orúwe Gálátíà yìí ní ẹsẹ̀, ẹ wò ní ẹsẹ̀ 5, ó ní láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà, kí àwa kí ó lè gba ìsọdọmọ. Láti ra àwọn tí ń bẹ lábẹ́ kíni padà? Òfin, káwa kó lè gba ìsọdọmọ. Ìyẹn fi ń yé wa wípé tá a bá ń tẹra mọ́, tá a sọ pé tá a rò pé òfin ló lè gbà wá là, àbí ẹ̀sìn, àbí nǹkan kan, kò ó ṣe kò lè gbà wá là. Torí ìdí tí Jésù, tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn lè gbà wá là, Jésù ò nílò láti wá sáyé gan. Ẹ má ṣì mí gbọ́ o, ó dára láti pa òfin Ọlọ́run mọ́ o, ó dára láti ṣèfẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n àwọn nǹkan yẹn kọ́ ni ó gbà wá là, àwọn nǹkan yẹn kọ́ ló ń ṣáájú. Èèyàn gbúdọ̀ jẹ́ ẹni tó ní ìgbàlà kó tó lè pa òfin mọ́, kó tiẹ̀ tó lè ní òun ní èrè lọ́dọ̀ Ọlọ́run. Pípa òfin mọ́ kò lè fún wa ní ìgbàlà. Jésù Kristi nìkan ló lè fún wa ní ìgbàlà. Ṣùgbọ́n torí pé ìgbàlà wà nínú Jésù, ìyẹn ò túmọ̀ sí pé ńgbà tá a bá ní ìgbàlà tán ká mọ gbégbé ayé tó wù wá. Mi mọ̀ bóyá tí mò ń sọ yé wa. Ó túmọ̀ sí pé nípa ìgbàlà, Jésù nìkan ṣoṣo ni ọ̀nà sí ìyè. Ṣùgbọ́n nígbà téèyàn bá di ẹni ìgbàlà, òun ni yóò ṣẹ̀ wá mọ́, ó di ọmọ Ọlọ́run, òun ni iṣẹ́ rere rẹ̀ ṣẹ̀ nítumọ̀. Iṣẹ́ rere yẹn wá kọ́ ni yóò mú lọ sọ́run. Iṣẹ́ rere yẹn á gbọ́n fi hàn wá lọ́jọ́ iwájú àwọn nǹkan mìíràn tí iṣẹ́ rere wa tó ní í ṣe pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n a rí pé ète tí Jésù ṣe wá sáyé, ẹ wò ó ní pé Bíbélì sọ pé yóò wá láti wá gba àwọn tí ń bẹ ní abẹ́ òfin là, kí àwa kí ó lè gba ìsọdikíni, ìsọdọmọ. Ìyẹn túmọ̀ sí pé tẹ́lẹ̀ tá a wà lábẹ́ òfin, àìṣọmọ Ọlọ́run. Tó bá jẹ́ pé tó ń darí wá pa kan àìtorí kí ló dé tí wọ́n lọ sọ́run, torí pa bí mi sínú ẹ̀sìn ni, òun ló mú mi nídàálójú pé mi ń lọ torí ẹ̀sìn tèmi tí mò ń ṣe ẹ̀gbá bàbá. Bíbélì sọ pé àdí ọmọ. Ó ní wípé ṣùgbọ́n gbà tí Jésù wá sáyé, tá a rí lákòókò tó yẹ tí Jésù wá sáyé, ó wá láti rà wá padà, láti sọ wá di kíni? Ọmọ. Ẹ wo ẹsẹ̀ 7, ó ní nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́, bí kò ṣe ọmọ, àti bí ìwọ bá í ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. Pé so ó sọ wá di ta ni? Ọmọ. Ó láì ṣẹrú mọ́, ó là di ọmọ. Nínú ta láti di ọmọ? Nínú ta ni? Jésù Kristi. Ṣùgbọ́n lè ṣẹlẹ̀ lákòókò tó yẹ. Ìdí tí a ṣe ń ta bá sọ́pà, à ń ṣe Kérésìmesì, à ń yọ̀, à ń dúpẹ́. Ìdí tá a fi ń dúpẹ́, tá à ń yọ̀ wájú Ọlọ́run, kìí ṣe nítorí wípé a ní ìrètí. À ń yọ̀ nítorí pé a ní ìrètí. Ìrètí nínú ta ni? Ìrètí pé Jésù wá sáyé yìí láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa ní àkókò tó yẹ, nígbà tí àkókò kíkún, ní àkókò kíkún, Ọlọ́run ṣe ìmúṣẹ ìlérí rẹ̀. Kí sì ni iṣẹ́ tí Jésù wá sáyé láti wá ṣe? Láti wá rà wá padà, láti wá sọ wá dọmọ. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé àkókò kíkún kan náà tún ń bọ̀ o. Lóòótọ́ àmọ́ sọ pé ẹ wo irọ́ ẹ, mò ń bọ̀ wọ Ọlọ́run kò yá lógún ọdún. Ẹ jẹ́ n sọ fún wa, ṣe rá àkókò kan tún ń bọ̀ tí yóò kún, tó jẹ́ wípé Jésù tá a mọ̀ sọ pé ó ń padà bọ̀ yìí yóò tún padà wá o. A lè mọ̀ wò pé ẹ ó ti pẹ́, wọ́n kàn ní mò ń bọ̀ wọ Ọlọ́run òyà lógún ọdún, wọ́n kàn ń sọ ni, wọ́n kàn ń tàn wá ni. Wò ó bó ṣe jẹ́ nígbà yẹn náà, tó jẹ́ pé ìlérí ti wà wípé Jésù ó wá sáyé, ṣùgbọ́n tó jẹ́ pé lójú àwọn èèyàn wọ́n mọ̀ wò pé ó ṣe wá pẹ́ báyìí, ó ṣe àwọn ọmọ Ísírẹ́lì gan ti ń retí, ẹni tí wọ́n sì ń retí ni ẹni tí ó dé gìjan, tí ó gba ìjọba fún wọn lórí ilẹ̀. Wọn mọ̀ pọ́nà tí Jésù ó gbà wá ní. Ṣùgbọ́n lákòókò kíkún, lákòókò tó yẹ, Ọlọ́run rán ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní lọ́jọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé Jésù tá à ń sọ pé ń padà bọ̀ yìí, ó tún padà bọ̀ o, láti wá kó àwọn tó gbà á gbọ́ sókè. Ntí mi bá wá béèrè lọ́wọ́ rẹ ni pé ǹjẹ́ wo ó jára àwọn tí ó tẹ̀lé lọ sọ́run? Nǹkan méjì ló lè mú wa kúrò láyé yìí. Fó bá jẹ́ pé onígbàgbọ́ ni ọ́, tó ó ṣeé ṣe kó jẹ́ pé ikú, pé òkú lè yóò fi lọ sọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kìí ṣe ikú tó òkú, ìgbàsókè ó tún lè jẹ́ pé òun ni òun ìyẹn fẹ́ tó gbàgbọ́. Ṣùgbọ́n fún ẹni tí ò ní ìgbàgbọ́, kò ní ọ̀nà mìíràn tó fi fẹ́ lọ sọ́run. Bó bá kú, ọ̀run àpáàdì ni. Tó bá jẹ́ pé Jésù dé, kò tiẹ̀ sí gbàsókè. Ọ̀nà wo ni nǹkan tí wá lè jẹ́ méjèèjì ní ọ̀nà wo ni ó fi wá lè ní àǹfààní láti lè lọ sọ́run, bóyá nígbàsókè Jésù bá dé ni o, àbí ní tikú? Òun ní pé kò mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, kò mọ̀ pé ẹ̀ṣẹ̀ rẹ jẹ́ ọ̀run àpáàdì, kò sì mọ̀ pé Jésù wá sáyé láti wá gbà ọ́ là. Òun ní Kérésì fi lè nítumọ̀ fún wa.
Tá a bá mọ ìdí tí Jésù ṣe wá sáyé, àwa náà kàn máa jẹ, á máa mu, á sì máa sọ́gbà bóyá ká jẹ, ká mu, ká sì kú, ó tán náà nu. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ète tá a fi ń ṣe Kérésì, ète tí Jésù ṣe wá sáyé, òun ní pé láti gba ọkàn wa là. Bíbélì sọ, mo tún tún sọ ní ẹsẹ̀ keje sẹ́, ó ní nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́ bí kò ṣe ọmọ, àti bí ìwọ bá sì ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àròlé Ọlọ́run nípasẹ̀ Kristi. Ẹ wo ẹsẹ̀ kẹfà, ó ní àti nítorí ẹ̀yin ń ṣe ọmọ, Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ wá sínú ọkàn yín tí à ń ké pé Abba, Bàbá. So Jésù wá sáyé láti sọ wá di kíni? Ọmọ. O lè láǹfààní láti ní ìdánilójú pé tó o bá kó o lọ sọ́run, tó o bá gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ, mọ̀ wípé ó mú ìyè àìnípẹ̀kun wá fún ọ, ó jí dìde láti fún ọ ní ìyè àìnípẹ̀kun. Tó bá sọ pé Jésù Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pé ọ̀run àpáàdì ló tọ́ sí mi, mo sì mọ̀ pé ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi, ìwọ náà láǹfààní láti gbàgbọ́. Kérésì ó wà nítumọ̀ sí ọ. Àkókò tó yẹ, Ọlọ́run rán ọmọ rẹ̀ wá. Àkókò kan ń bọ̀ náà o tí Jésù ó tún padà wá. Ǹjẹ́ ìwọ náà ṣó lè bá gòkè lọ tó bá jẹ́ pò tí kù? Jésù ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde, pé kìí ṣe àròsọ, ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀, àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá ti mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀, tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ó mọ̀ pé Jésù kú, a sin, ó sì jí dìde nítorí rẹ. Tó bá ti gbà á sínú ayé rẹ, ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á, òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí? O lè ṣe lójú ẹsẹ̀. Tẹ́rì rẹ ba níbi tí o wà yẹn, kí o sì gbàdúrà tí ó rọrùn báyìí tẹ̀lé mi wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ pé ikú, sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ ẹ̀yin ti ké pe orúkọ Olúwa bí? Inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá lè pe sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí: 07087682122, 07087682122 tàbí 07038085652, 07038085652 tàbí 07055307492, 07055307492. A gba Ọlọ́run gbọ́ pé ní ọjọ́ mẹ́jọ ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.
Jésù.